Welcome to Badagry Celebs Corner. It's BCC with Ayo Apede.
Ẹ kú déédé ìwòyí, gbogbo ojú tó ń wò wá tí kò ní fọ́ àti etí tó ń gbọ́ wá tí kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ ṣàmín kẹgbẹ́ tó àdúrà mi. Ẹyẹ méjì kì í jàṣà. Èmi ọmọ yín náà ni Ayọ̀ Apèdè, ọ̀pẹ́lẹ́ngẹ́ tó ṣubú làwọ̀ àwò fọ́, ó ṣubú lodó, odó fàya, ẹlẹ́yinjú ẹgẹ́, ojú tó ń sọ̀rọ̀, ọmọ tí ó wẹ̀ tó ń dán. A to the Y to the O Apèdè, your number one natively modern media sensation. Ẹ ti mọ̀ pé ètò mi, ètò yín, ètò wa, BCC with Ayọ̀ Apèdè, that is Badagry Celebs Corner, òun náà ni àtúngbé wá lónìí. Ta wá ní ènìyàn pàtàkì? Ta ni ẹja ńlá? Ta lẹni tí wọ́n ń sọ? That is none other than our mother, our own mommy. Tí a bá ń sọ̀rọ̀ nípa dynamic, quintessential, apọ́nbéporẹ́, arẹwà bí ọ̀kín, a mother who is a mother, a leader who is a leader indeed. She is very distinguished. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ẹ̀rí pọ̀ pọ̀, ó pọ̀ yẹ́yẹ́. Tá wá lẹni tí à ń sọ? Ẹ jẹ́ ká bá àwọn ènìyàn pàtàkì ta ní lónìí, ẹ jẹ́ ká kí wọ́n kí ara lé. Ẹ káàsán mà.
Ẹ káàsán.
Yes ma, ẹ ṣeun gan. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ wípé ẹ jẹ́ wa ní òwò nígbà tí a pè yín. Ẹ bá wa kí àwọn aráalé.
Mo kí gbogbo ará ilé pé ẹ káàsán. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa tó wá láti wá béèrè ìbéèrè kan tàbí òmíràn lọ́wọ́ wa, yẹn olóòtú tó wá lọ́sàn-án yìí. Mo lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu pé iṣẹ́ takuntakun ni wọ́n ń ṣe. Orúkọ mi ni Kápò Pẹ́dẹ́tì Elizabeth.
Wow, ṣe rí i pé kò ń ṣe ẹja kékeré la gbé wá sí orí ètò lónìí. Tẹ bá ń gbọ́ ó kù ó kù nìbọn ró, orí ètò yìí lẹ́ẹ̀tì máa gbọ́ bẹ́ẹ̀. And our dear mother, the way it sounds, ó jẹ́ kí leadership kó wú younger generation lórí. Could you take us through your experiences? I mean, how you started, your background, and what brought you thus far to attain this height?
Yeah, thank you very much. I'm from Idale community in Badagry local government. I'm not born with a silver spoon. I think I only came from a very hardworking background, a humble background. I attended early primary school, Topo Idale. From there, I went to Topo Grammar School. From there, I went to Lagos State Polytechnic, Isolo, where I bagged my OND in Banking and Finance. Later on, I graduated to Lagos State University to study economics. After the economics, I felt I need to know more about my banking background. So I went for HND in banking and finance. So ordinarily, I have two degrees to my credit. And it wasn't easy anyway. From there, I went to Administrative Staff College of Nigeria, ASCON, where I had my PhD in public administration. I also graduated from LASU with my MPA, Masters in Public Administration. Right now, I'm a student studying PhD in LASU in Public Administration. So,
Wow, ẹ̀yin aráalé, so much feathers on one cap. Orí mi dẹ̀ ń wú báyìí, tẹ́ bá gbọ́ ẹṣin nínú mi kò ní kọsẹ̀. Ẹ̀hẹ́n, you can see this, the best person for the position tó bá ń sọ̀rọ̀ nípa administration, àwọn náà ni wọ́n wà ní orí ìjókòó yẹn. She said she talked about her experience in banking and finance, and she has furthered her career and her education in public administration. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n tún kẹ́kọ̀ọ́ láti gboyè PhD in public administration. Kò ń ṣẹrù ọmọdé o. Ah ah. So with that, ma, and talking about leadership and with all of your experiences, qualifications, tí ẹ tún jẹ́ obìnrin, kí ni ẹ lè sọ nípa àwọn kùdìẹ̀kudiẹ tó wà nínú ìrírí yín tàbí àwọn ìpèníjà àti àwọn ohun tó tún jẹ́ kó yẹ pé ní ọ̀nà mìíràn inú yín dùn sí àti àwọn tí ó jẹ́ pé ó fẹ́ fa inú kíkorò nígbà mìíràn?
Yeah, mo dúpẹ́ lọ́wọ́ Ara àwọn ẹni tí Ọlọ́run fi tukọ̀ mi wá sí ayé, ìyẹn ni àwọn òbí mi. Bàbá mi olùkọ́ ni wọ́n. So láti bẹ̀rẹ̀ mọ̀ pé ẹni tó máa fẹ́ràn ẹ̀kọ́ ni. Bó tiẹ̀ ṣe jẹ́ pé a pọ̀ nínú ẹbí tí wọ́n bí, but mo rò pé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run ní ilẹ̀ tó mọ́ lẹ́ni, wọ́n ti kú, but gbogbo àwa ọmọ wọn la kàwé, a dẹ̀ yege. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí wọ́n nífẹ̀ẹ́ ẹ̀kọ́, wọ́n dẹ̀ fi ẹsẹ̀ wa lé ọ̀nà yẹn. Ìdí tí gbogbo wa náà fi ń tẹ̀síwájú náà. Kò ṣe pé ó easy lọ bẹ́ẹ̀ títí, but mo rò pé tẹ́ bá dé ìlú tó ń ti bí mi lọ́mọ, tẹ́ bá béèrè pé ta ni Elizabeth Kapo, wọ́n máa sọ fún yín. Nígbà míì, you need courage. You need to be resilient that this, I want to do it, I want to make it. So àwọn nǹkan tí ó ràn mí lọ́wọ́ nìyẹn. A pọ̀ nígbà tá à ń dàgbà, gbogbo iṣẹ́ la ṣe, a lọ sóko. Èmi tí mo wà ń jókòó yìí, mo máa ń pẹja títí di ọ̀la. Mo sì ní àwò mi àti ọkọ̀ mi tí mo fi ń pẹja. Because ó ti wá di bí passion fún mi, ó ti di hobby mi, so I can't do without it. So we do all series of work while growing up to support our parents so that we can achieve our academic feat. So kò ń ṣe pé ó rọrùn náà bẹ́ẹ̀, but pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run àti àwọn òbí wa, gbogbo wa fi lè mo fi lè dé irú àwọn ipò tí mo dé yìí. So àánú ni la rí gbà.
Àánú, which is grace. Our mother has summed all her experiences up to one single word, which is grace. That's an encouragement to those out there that whatever you are doing, don't the place of grace is also there. Despite the fact that even hard work is not to be relegated, or the importance of study, the importance of having a handwork and what you are doing, a skill. She also talked about resilience and not giving up. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. We want to look at your experience in leadership and politics. Just give us a sneak peek into few of your experience, the times you had your wins and the times you had your falls and the times you felt, oh, this is I'm not going to give up. The times you were discouraged or down.
Yes, you can be very sure that life is full of up and downs. So definitely, once you are in this world, you should expect it. I've had a lot of up and downs. Politically, like I've contested three times.
Wow, three times.
Yes, the current one is the last primaries of the APC that we held in Acme on the 10th of May.
May.
And where Honorable Babatunde Hunpe emerged as the party's flag bearer. So you can see that for a woman to be able to stand up and say, "I want to contest for this position among other men," is a very serious thing. And for me to come up to that, even to that level. Some people said they want to contest it, but when the form came out, they were not able to buy the form. So for you to be able to be a strong woman or a leader or to be able to place in political position, you need to be very hardworking, hardworking. And when you work, you earn a lot. So it wasn't easy, but like I said, by God's grace and the support of some of my political leaders, I was able to attain this feat. It's not that I'm the best, but at least I stood my stand and people saw it and they said, "Okay, ah, obìnrin leléyìí." Some people supported us. So that's where I am here. So it's not easy because, especially as a woman, one, you need financial backup.
Financial backup and Support.
Yes. And if you don't have it, politically, I'm not sure you go anywhere except by God's grace. So, and managing the home front with politics. I just thank God for my family. They were the supportive one. They were always there for me.
I need to go out. You know, politics will go to meet series of meetings, some in the midnight. Yeah. Some in the afternoon, some in the morning, very early in the morning, you have to leave home. But I have my families back home that take care of the home front, my younger ones that take care of my kids. And by God's grace, we are all doing well. So that was why it has been easy for me to participate politically and to be in this position of leadership.
So that's to say the importance of the backing of our loved ones, our family, and our spouses and partners is very, very, very important In whatever pursuits or dreams that women have.
Very, very Very, very. Yes.
Wow, ẹ̀yin ará ilé, ṣé ń gbádùn wa? Ṣé bí wọ́n ṣe ń sọ tán mu lẹ́ẹ̀kan kan yẹn, ṣé ń gbọ́ bó ṣe ń dùn tó ń jáde lẹ́nu àwọn màmá wa? Now, talking about family, the community, politics, leadership, and all of that. Sometimes some people will feel, "Ah, kì í ṣara wa." Despite bó tẹ̀lé jẹ́ pé ẹlòmíì náà obìnrin ni wọ́n. This issue of women supporting women and all of that. Has there been a time where you really, really felt disappointed by your gender, or where you thought, "Ah, ah, these people should stand by me"? Tàbí níbi tí wọ́n tiẹ̀ ti sọ fún yín pé, "Ah, máa jó lọ, mò ń wẹ̀ yẹn, ẹ wá wẹ̀yìn tán. Lọ́nà àwọn ń bọ̀, lọ́ní kẹ́ máa
Yes. Yes. There has been a lot of times like that. Àwọn àsìkò ti wà bẹ́ẹ̀ tó jẹ́ pé nígbà tá a nílò àwọn obìnrin ẹgbẹ́ wa, a rí wọn níbẹ̀. Kàkà tí tó máa fi fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú obìnrin ẹgbẹ́ wọn fún ìlọsíwájú, ọkùnrin ni wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú. So, but ìyẹn ò ṣe nǹkan kan fún èmi. Mo feel pé àsìkò ní gbogbo nǹkan ló wà fún láyé. Síbẹ̀ mi ì bá wọn ṣọ̀tẹ̀, mi ì bá wọn ṣọ̀tá. Gbogbo wọn la bá ríra wa, ẹyọ kan ni wá. A jọ máa ṣeré pọ̀, a jọ máa ṣe ìpàdé, a jọ máa jẹun pọ̀. So bó ṣe rí nìyẹn. Ṣé mọ̀ pé nígbà míì, àwọn nǹkan kan wà tí a bá nínú ayé tó jẹ́ pé a lè ṣaláì máa rí. Òun bíi pé bí ẹ̀ta inú, bí inúnibíni, ó ti wà kí wọ́n tó dá àwa báyìí, kí wọ́n tó bí irú wa. So tó bá ṣẹlẹ̀, a máa gbà á mọ́ra. Ẹ mọ̀ pé obìnrin, torí pé a jẹ́ obìnrin, ìyá ni wá. Bí a ṣe ń gba ọmọ sínú yẹn náà, ó jẹ́ ká máa gba àwọn nǹkan mìíràn mọ́ra. À nínú òṣèlú, ẹni yìí kì í ṣe ọ̀rẹ́ ẹ lénìí, ó lè wúlò fún ẹ ní ọ̀la.
There's no permanent foe, no permanent friend.
In politics. So you can't push anybody aside. And politics is a game of number. So you need everybody, you need to carry everybody along for you to achieve your aim and goal. So tó bá tiẹ̀ ṣẹlẹ̀ ńgbà míì, ó ti ṣẹlẹ̀, but a wò bẹ́ẹ̀ yẹn, a sì rò pé ọjọ́ kan wọ́n sì lè wúlò, a sì lè wúlò fúnra wa. So bó ṣe rí nìyẹn. Ìdí tí ó fi ń dùn mí púpọ̀ nìyẹn. Àti pé as gẹ́gẹ́ bí èèyàn, ẹlẹ́ran ara ni wá. So a lè ṣaláì má ṣẹra wa bẹ́ẹ̀ yẹn tá bá rìnrìn àjò ayé wa. So bàbá yẹn ti mọ̀ bẹ́ẹ̀, tó bá ṣẹ̀ wá, a máa tètè gbàgbé ẹ̀, ká lè tún jọ fọwọ́sowọ́pọ̀, ká tún di ọ̀kan, ká lè tẹ̀síwájú. So bó ṣe rí nìyẹn.
Ká fọwọ́sowọ́pọ̀, ká di ọ̀kan, ká dẹ̀ lè tẹ̀síwájú.
Bẹ́ẹ̀.
I am loving the life lessons and principles that I am learning from our mother. Ó mo mọ̀ pé gẹ́gẹ́ bí èmi, bó ṣe wù mí lọ́kàn láti béèrè lọ́wọ́ yín, àwọn aráalé náà máa fẹ́ mọ̀. Peradventure you didn't find yourself in a political setting, you're not an administrator or a leader, what would you have had passion for? What would you have become?
Yeah, like maybe become a banker or preferably a farmer. I love farming. I love farming. Either poultry, either fishery or vegetable. I love farming. So, and I know there's a lot of money in farming. It's just that in our country, you need a lot of money to have a stable farm. One, you don't have the machinery for a large scale farming.
Farming.
Aha. So if you need to do a large scale farming, you need to go and rent those machineries. You need people that will work for you. So if I have my way, I will still go back to the farm.
Wow, can you hear that? Ṣé rí i pé obìnrin takuntakun, obìnrin bí ọkùnrin ni à ń bá Sọ̀rọ̀ lónìí. She said if she has her way, she will still go into farming. Gbogbo yín tẹ̀sí eh, I can't dirty my fingers. Èmi ò lè lọ sínú oko. No, she's educating us about farming that is not like that. Tí ẹ bá ṣe iṣẹ́ àgbẹ̀, mummy, owó wà ńbẹ̀, èrè wà ńbẹ̀.
Àwọn àgbà ló sọ pé inú ìgbẹ́ lowó wà. So èèyàn tó bá sọ pé òun lè dọ̀tí ọwọ́ òun, òun lè ṣe nǹkan, kò fẹ́ lówó nìyẹn. Ó fẹ́ ṣe nǹkan míì fi lówó nìyẹn.
Ẹni tó bá inú ìgbẹ́ lówó wà, ṣe ti gbọ́.
Bẹ́ẹ̀ni.
Alright, so with that, we are getting to the end of the program today. Ṣe mọ̀ pé lórí ètò wa báyìí, ṣókí ni ọbẹ̀ oge, kì í dùn púpọ̀ kó pẹ́ tolúwa lónìí. And before that, we have an activity that you'll be performing for us, our wonderful mother. We have this is a box of surprise here. Ẹ máa ṣe pẹ̀lú àwọn ọwọ́ yín tó rẹwà yẹn. So whatever item you pick, you perform the activity.
Okay, let me see. Make five gestures.
Okay, it says make five gestures.
Wow.
Five gestures. Let's just see. One, two, three, four,
As a woman.
Five. Wow. Thank you very much, ma. That's very beautiful. I appreciate. Thanks so much For heeding our call as we called you.
You're welcome. Thank you.
Before we go finally, kí ni ìmọ̀ràn yín fún àwọn ará ilé, àwọn ọ̀dọ́ tí wọ́n ń gbọ́ yín, àwọn obìnrin tí ó wù wọ́n láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wọn tàbí lọ sínú òṣèlú or have leadership roles?
Yeah, ìmọ̀ràn mi fún àwọn ọ̀dọ́ tó wà lẹ́yìn ni wípé àkọ́kọ́, a gbọ́dọ̀ kàwé. Gbogbo wa kọ́ la máa lè lọ sí yunifásítì, but tí a bá kà, ibi tí agbára bá dé, a tún gbọ́dọ̀ kọ́ iṣẹ́ ọwọ́ mọ́. Nísìnyí, iṣẹ́ ọwọ́ ń tà. Èèyàn ní dúró de pé mo gba white collar job kó tó di pé ó jẹun. So mo fẹ́ rọ̀ wọ́n ni pé one, wọ́n gbọ́dọ̀ kàwé. Tí agbára wọn bá gbé dé yunifásítì, kán kọ́ iṣẹ́ ọwọ́ kan, kán dẹ̀ kọ́ dáradára, kán di ọ̀gá ara wọn níbẹ̀. Èkejì ni wípé kò sí nǹkan tí èèyàn nílò ní ayé yìí. Àkọ́kọ́, o nílò láti máa wo èèyàn, wàá mú ẹnìkan tí wàá máa wò pé ẹni yìí, mo fẹ́ dàbí bó ṣe dà ní dáadáa ni o, torí kò sí ẹni tó pé o, bọ̀ bí níbi iṣẹ́ ẹ̀, ó máa ń ṣe dáadáa, ó máa ń kóyàn mọ́ra, àbó ní principle tó dẹ̀ ń ṣiṣẹ́ fún, that works for that person. A gbọ́dọ̀ ní ẹnìkan as bí mentor wa, táyẹ tí àwọn máa jẹ́ mentee ẹ̀. So ẹni yẹn gan lè máa mọ̀ pé wọ́n ń wo òun, pé wọ́n dẹ̀ ń kọ́ ọgbọ́n lára òun, but wọ́n gbọ́dọ̀ ní ẹni tí wọ́n máa wò níwájú pé ẹni yẹn aṣíwájú wa ni, òun fẹ́ dàbí ẹni yẹn. Then nínú òṣèlú, àti ní pàtàkì jùlọ fáwa obìnrin, a nílò láti wọnú òṣèlú dáadáa. A rí i pé ní gbogbo ìgbà, lápọ̀jù, àwọn ọkùnrin ló ń gba gbogbo ipò òṣèlú. Àsìkò ti tó fún àwa náà láti sọ fún àwọn ọkùnrin pé a lè ṣe é, obìnrin lè ṣe, kò sí ipò tí wọ́n ń gbé wa sí. Àwọn èèyàn ní Ngozi Okonjo-Iweala tó ṣe Minister of Finance ní Nàìjíríà, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Olúrẹ̀mí Tinubu, wọ́n ṣe senator lẹ́ẹ̀mejì, obìnrin ni wọ́n. Àwọn nǹkan táwa ń wò nìyẹn lọ́wọ́lọ́wọ́ yìí, senator tó ń represent Lagos West, obìnrin ni wọ́n, Dr. Idiat Adebule. So a gbọ́dọ̀ wò ó pé àwa náà a nílò, a ní nǹkan tí a máa ṣe, that there is a part for us to play in the growth and development of this nation.
Nation building.
So when we see it that way, we'll be able to put in all our efforts in the growth and development of our country. They should be courageous. They should not let maybe little things push them away. "Ah, I can't do this anymore. I can't continue." Some wants to read, but maybe along the line, maybe they will lose their parents or their loved ones.
Circumstances of life.
So yes, so they can still push on. God will raise up helpers to them. Then I used to tell some women nowadays, I used to say, if your husband is not forthcoming, make sure you take care of your children. When you have something doing, you'll be able to take care of your children without looking or falling back on your husband.
Because our future is our children, and as mothers, we are always caring, we are loving. So we should be able to show everybody around us, including our children, our family, that love and that care. And as women, we don't need to wait for people that are our immediate family to help or to support. If we see any girl or lady that really need that support in any way, we should be able to render it, and God will bless us. So on that note, to our children, as in the girls and ladies, I want to plead with you: be focused, be determined, and the sky will be your limit.
Wow. Well said, well said. You have had it all. Be focused, be determined, don't give up, and what again, learn a skill.
Yes.
Go to school and just make, you know, just live life and be yourself. Báyìí ni a sọ wípé ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò lónìí. A ò ní rí jù báyìí lọ títí tí a ó tún máa pàdé. Èmi tí yín tòótọ́, Ayọ̀ Àpèdè. Please do not forget to like, subscribe and follow us on all our social media pages at BCC with Ayọ̀ Àpèdè. Bye and be safe.